So Miss Tosin already told me that you are qualified. Kí lẹ kà?
I have BSc in accounting, ma. But before that, I actually did OND and HND.
Ẹ ní background in education, like bóyá ẹ ṣe NCE àbí kẹ́ ní BSc in edu or something, or bachelor in edu?
Just a little here and there, but I have a lot of experience when it comes to teaching.
Ẹ ní nìyẹn, a little here and there yẹn is like ẹ ní, but you have experience in teaching yẹn dẹ̀ ni.
Yes,
So, but I'm going to send you a curriculum to máa dàbí guide fẹ́yìn náà so that you will not go out of the syllabus. Ṣé ti yé yín?
Start right away. Pẹ̀lúmi, come over. Let's get to know each other.
Come back here now. Ah,
Just for bonding, ma.
What do you mean it's for bonding? Ṣé rò pé ti ṣetán, ṣé bọ́yìn gbaṣẹ́ nìyẹn ni?
Sorry, ma.
Ẹ ṣe mọ list of tests tó máa ṣe fún yín. Ọjọ́ tẹ bá máa dé hospital, wọn ò gbà rárá, wá gba pant ẹ̀jẹ̀ kan lára yín. Kí dẹ̀ make sure pé mú mi dáadáa. Kì dẹ̀ ṣe ìtọ́ máa gbẹ̀jẹ̀ tó máa lóyún nǹkan yín later.
Hospital.
Because test tó máa ṣe fún yín máa pọ̀ gan.
I know I think get it wrong o. I'm here in hospital. I applied for a teaching job now.
Kí lẹ̀ ń sọ? What are you saying? Mi ò mọ̀ pé teaching job lẹ apply fún. Ẹ bá lọ làágùn tó yẹ pé bóyá àìsàn kan wà tó wà nílé yín tó bá lọ sọ yín wò tẹ lọ sọ ọmọ mi nígbò. Ṣé nǹkan tí mò ń sọ yìí ni màmá sọ ni? See, we have to take precaution.
Ẹ wo Miss Tosin, ẹ má kí mi o, ẹ má kí mi o, ìkà lẹ ṣe o, ìkà ìkà gidi lẹ ṣe. Èwo ni pé èèyàn fẹ́ wá teach ọmọ kan máa sọ pé kí n lọ máa ṣe medical test? Tẹ bá wá ń gbọ́ àwọn medical test yẹn, kì í ṣe àwọn normal normal one. Ẹ èmi o, kí n make sure pé mo jẹun o, kí n make sure pé mo mutí o, kí n má gbó o, kí gbogbo do's and don'ts wọn. Ah, ah! Bẹ́ẹ̀ lọ ní ẹ àwọn máa gbẹ̀jẹ̀ lára mi, mélòó lára mi? Wọ́n ní ẹ a whole pint of blood lọ́ máa gbà. Kí n kúkú lọ kú nìyẹn náà. Eléyìí tó bí mi nú jù, wọ́n ní wọ́n máa gba urine. Ṣé mo fẹ́ ṣe DNA ni àbí mo wá claim ọmọ wọn? Ah, téèyàn bá tiẹ̀ máa ṣe surrogate father gan, kò yẹ kó lè tó yẹn. Ẹ fọwọ́ diṣẹ́ yín mú o.